Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Ṣẹ̀rí àpẹẹrẹ àwọn èèyàn àmọ̀ pé àwa gan ṣe ìjọba tí àwọn tá a yàn síbẹ̀ ṣe àbó àbí kò
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
Àbó wà ìdí ẹ̀ tí ò bá sábò ọ̀tá.
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Lábẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ òṣèlú. Ní ẹ̀yìn síbẹ̀.
Ká ṣàlàyé níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Akújíwò lóyin títò níyì o, àdúpẹ́ lọ́wọ́ ọlọ́ọ̀ba tó tún jẹ́ kí ojú kó tún rójú, kóhùn kó tún róhùn, kó tún gbóhùn. Èmi Adéjọkẹ́ yín náà ní lórí ètò Ká Sálàyé. Mo ní pé gbogbo ibi tí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀sán lẹ́wà ní, àárọ̀ ní, alẹ́ ni, ìgbà tí ó dára ló máa jẹ́ fún gbogbo wa. Ẹ bá ń wá nǹkan fìdílé o, àbí kẹ́ fìdílé nǹkan, ilé òní lé wa, ọ̀nà òní náà wá. Ẹ wá bá mi wá àwọn àbúrò mi, ẹ̀gbọ́n mi, ẹ pè wọ́n ká tún wá jọ bomi ọgbọ́n mu nínú àwọn ìròyìn tó hàn dé díẹ̀ nínú wọn ètò àfẹ́mú wá sí ojú ìwòran àti etí ìgbọ̀nyín lónìí tó jẹ́ ọjọ́ tó lápẹ̀rẹ̀, tó sì jẹ́ ọjọ́ tó dùn fún èmi àti ẹ̀yin. Ẹ kú ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀. Ẹ jẹ́ ká bọ́ sórí àgbàmì ètò ní tààràtàrà, ká bọ́ sínú ẹ̀, ká wá máa yànnàná ọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan léjèèjì. Promotion náà ni ìgbéga, ìgbéga ní gbogbo ọ̀nà ló ti ń dé bá gbogbo wa, yálà ní tìjọba àpapọ̀ ní àbí ti ìjọba ìpínlẹ̀ ló ti ń dé bá gbogbo wa. Bó jẹ́ pé nípínlẹ̀ Èkìtì náà àwọn kan gbáradì láti jẹ́ pé wọ́n fẹ́ bọ́ sí àwọn ipò tí Ọlọ́run tí kádàrá tó kádàrá wọn láti lọ ṣe. Ìyẹn ní ti gbáradì ìdìbò èyí tó ń bọ̀ nínú oṣù kejìlá, tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe kíni ìpolongo tí ń lọ lábẹ́lẹ̀ báyìí. Ẹ jẹ́ ká kọ́ gba bí ìwọlé ìpínlẹ̀ Èkó ni. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó? Agoro ní o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ti yan Agoro sí orí gẹ́gẹ́ bí adarí ẹ̀wọ̀n òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó. Ọlábọ̀dé Shuaib Agoro ní ọ̀sẹ̀ tí ọ̀sẹ̀ yìí náà ni wọ́n ṣe ìbúra fún wọn níbi níwájú gbogbo àwọn ọ̀tọ̀kùlú èèyàn ní ìpínlẹ̀ Èkó náà ti ṣe ìbúra fún wọn. Ní kété tó ṣe ìbúra fún wọn tán, òun náà ní kíni ó ti béèrè, ó pè fún ìmójútó àti refurbishment, ìmójútó àti ìṣelọ́ṣọ̀ọ́ ìṣelárẹwọ̀ arẹwà fún àwọn òṣìṣẹ́ nípa ti ọkọ̀. Wọ́n ní pé 500% refurbishment ló béèrè fún àwọn òṣìṣẹ́ láti ọ̀dọ̀ ìjọba. Nítorí pé gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú ó fọwọ́ sí, ó fara sí, ó fi ẹsẹ̀ sí gbogbo ara báyìí náà ni ó fi jìn ín. Ó wá ní ó wá tó rán wa létí pé ká má gbàgbé pé ìpínlẹ̀ Èkó nínú ọdún yìí àwọn ti fi 20% kún owó àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkó nítorí yàtọ̀ sí àwọn ìpínlẹ̀ mìíràn. Ó wá tẹ̀síwájú náà rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Ó ní àyè tí wọ́n yan Agoro sí ó jẹ́ àyè tó ṣe pàtàkì torí àwọn mọ rírì ojúṣe àwọn òṣìṣẹ́ pẹ̀lú aráàlú. Péjọba kan bá máa gbé pẹ́ẹ́lí tó máa ṣàṣeyọrí, ó wà lọ́wọ́ àwọn òṣìṣẹ́, pàápàá jùlọ ẹni tó jẹ́ adarí wọn tó bá ti jẹ́ ẹni tó ṣe fọkàn tán. Bákan náà sì ní onítẹ̀síwájú lẹ́yìn tí gómìnà sọ̀rọ̀ tán tí ó bu ọwọ́ tó fara mọ́ nǹkan tí wọ́n béèrè fún, làwọn òṣìṣẹ́ ti ní ó káre láì, a ti mọ̀ pé bó ṣe bọ́ sí ipò yìí àwọn ò ní jẹ̀bi bọ̀, wípé ó jẹ́ ẹnìkan tó jẹ́ olùfọkàntán nínú iṣẹ́ ìjọba yìí. Agoro jẹ́ ọmọ ọdún 56 ní ọgọ́ta, 56, 56 òní wọ́n jẹ́. Wọ́n gba iṣẹ́, wọ́n bọ́ sí ẹnu iṣẹ́ lẹ́yìn tí ẹni tó jẹ́ adarí àwọn òṣìṣẹ́ ìyẹn HOS ti ìpínlẹ̀ Èkó Okunola tí ó kọ̀wé fúnra rẹ̀ fiṣẹ́ sílẹ̀ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ lẹ́yìn tó ti lò ọdún 5 ṣáńgílítì lẹ́nu iṣẹ́ yìí. Ní ìtẹ̀síwájú gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, pàtàkì ẹ̀ náà ni pé ẹni tó máa jẹ́ adarí òṣìṣẹ́ ó gbọ́dọ̀ yẹ ẹni tí àwọn èèyàn ní ìfọkàntán tó sì fi ọkàn sìn nínú àwọn iṣẹ́ ìjọba. Agoro ti wà lẹ́nu iṣẹ́ yìí ó tójọ́ mélòó kan, tó sì jẹ́ gẹ́gẹ́ bí àpèjúwe tí gómìnà ṣe, wọ́n ló jẹ́ ẹni tí ó ṣiṣẹ́ takuntakun Tó mọ iṣẹ́ ẹ̀ ní ọ̀kúnkúndùn tí kì í sì fìgbà kan bọ̀ kan nínú. Wọ́n ti wà lẹ́nu iṣẹ́ ọba yìí ó ti tó ìjọ mélòó kan sẹ́yìn. Ẹlẹ́rìí máa fi dé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ dákun, ẹ mú bínú ẹ̀yin ará ilé. Kí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ó ti di kì í ṣe ìròyìn abẹ́ aṣọ mọ́, ó ti di nǹkan tí a ti ṣí aṣọ lójú ẹ̀, níbi tí Asẹ́yìn tí ó ti dásẹ̀ wọ ààfin fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tó farasin fún ọjọ́ 14 kan. Ó ti dásẹ̀ wọ ààfin nínú ọ̀sẹ̀ yìí náà ni ìgbáradì sì ti ń lọ. Táwọn ní Asẹ́yìn wa, Asẹ́yìn wa tuntun, òun náà ni Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, Ọba Sefiu Ọláwálé Oyèbọ́lá Adéyẹrí kẹta. Wọ́n ti dásẹ̀ wọnú ààfin báyìí. Ó dàbí pé ìlú Ìsẹ́yìn lọ́wọ́lọ́wọ́ tá a wà, àkókò ìjọba Ṣèyí Mákindé, ó mọ̀dà pọ̀ fẹ́ sẹnu rẹ̀. Ẹnu rẹ̀ irú èwo ni tẹ́ bá fẹ́, tẹ́ bá ní ká wò ó lọ́lọ́kan èjèèjì? Ibẹ̀ náà ti ṣí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ àkànṣe kan tí wọ́n ṣe nígbà tí Ṣèyí Mákindé ti wà lórí àlééfà tó ti di gómìnà ní ìpínlẹ̀ Èkó, ní àwọn oríṣiríṣi nǹkan amáyédẹrùn tó ti di pé ó ń ṣe ara lọ sí Òkè Ògùn, tó sì sọ pé gbogbo àwọn ìjọba tó ti ń wá tẹ́lẹ̀ wọn fi bẹ́ẹ̀ kọbi ara sí ìdàgbàsókè Òkè Ògùn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà tó wà ń bẹ̀ ó darí àwọn nǹkan kan lọ síbẹ̀, jẹ́ pé Òkè Ògùn a tún ti ń gbọ́ wọn lemọ́lemọ́. Tẹ́lẹ̀ wọ́n yà pé dáadé epo àkàrà lọ́pọ̀lọpọ̀ fún mọ́ ibi tó ń pè ní Ìsẹ́yìn. Mo láwọn ọmọ Ìsẹ́yìn náà lọ́rẹ̀ẹ́, mo sì wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀gá nínú iṣẹ́ ìròyìn ẹ̀hún náà. Ìkárà wọn náà ni Ariwọlá, kì í ṣe Ariwọlá ti ìjọba àpapọ̀, agbẹjọ́rò àbí èèwọ̀, kì í ṣe àwọn ni mò ń sọ. Ara àwọn ọ̀gá mi náà ni wọ́n nínú iṣẹ́ ti ìròyìn, ibẹ̀ náà ni wọ́n ti wá. Mo tún láwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà tán wá láti ibẹ̀. Mo sì láwọn olólùfẹ́ mi lórí ètò Ká Sálàyé tán máa ń pè, tán máa ń fohùn ránṣẹ́ lórí ètò Ká Sálàyé ni àkègbà pé a kú oríire tí ọba tuntun èyí tí a ti yàn báyìí àtàwọn ohun ìdàgbàsókè ọlọ́kan-ò-jọ̀kan èyí tó ń wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ní Òkè Ògùn lọ́hùn. Lẹ́ẹ̀kan sí látòrí ètò Ká Sálàyé, a kí yín pé bàbá ẹ̀ fọwọ́ pawó, ẹ̀ fèrègì jòbì, irukẹrẹ báyìí adì òkè ní lọ́wọ́ yín, ìgbà yín á tùbà á tùṣẹ láṣẹ Elédùmarè. Ọba ò kì í kú o, ọba ń wàjà ni. Ẹ pẹ́ bá tẹ̀ máa wàjà ẹ pẹ́pẹ́pẹ́, ẹ á rí pẹ́pẹ́pẹ́. Àwọn náà tàwa jí ọmọ yín, àní fi yín sílẹ̀ láyé láṣẹ Elédùmarè. Lẹ́ẹ̀kan sí, kábíyèsí o láàfin, aago láàfin. Ẹ jẹ́ ká rí agbára tá a bá dé padà, nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́ lù láwọn òròyìn ní ṣókíṣókí ètò hàn dé, a máa fi tó ara wa létí. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ní báyìí, ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní àjọ àgbáńlá ayé tán ṣe kọjá yẹn, United Nations General Assembly, wọ́n ní pé orílẹ̀‐èdè Nàìjíríà kùnà láti ṣe móríbọ́ láti wà lára àwọn kan tí wọ́n jáwé olúborí nínú ìdìbò tí wọ́n ṣe fún àwọn ẹ̀ka kan tí wọ́n pè ní Human Rights Council. Wọ́n ní pé àwọn orílẹ̀ 15, 15 ni wọ́n fẹ́ kán darapọ̀ mọ́ àwọn tí wọ́n ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Àjọ yìí ni wọ́n dá sílẹ̀ ní ọdún 2006 nípa ti Human Rights Council yìí wọ́n dá sílẹ̀ ní 2006, tó sì jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ jẹ́ 47, 47 òun ni wọ́n á dìbò ní tó kọjá yìí láti rí i pé àwọn tí wọ́n sí ń bẹ̀ pé kán tó ń fi kún wọn tán ti jẹ́ pé wọ́n ti lọ sí àwọn kọjá àbí tán kọ́ mọ́mọ́ kọ̀wé fiṣẹ́ sílẹ̀ kán lè darapọ̀ mọ́ wọn. Nígbà tí wọ́n dìbò tán, ara àwọn tí wọ́n dìbò ní tán dìbò níbẹ̀ láti orílẹ̀-èdè Áfíríkà ń bí ní Malawi, Ghana, Burundi, Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí èsì ìbò máa jáde, Malawi ló jáwé olúborí, ló gbà tó pọ̀ jù, 182 ní ìbò tí wọ́n dì fún, tí orílẹ̀-èdè Nàìjíríà sì ní mẹ́ta péré nínú àwọn tán dìbò fún wọn. Àmọ́ tó fà á tó fi rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ní pé a máa borí níbì kan, àtún wálẹ̀ níbì kan, kì í ṣe gbẹ̀ náà ní win-win. Tá a bá ń gbé sókè ká máa gbélẹ̀, ṣùgbọ́n tá à ń gbàládùra ni pé òkè òkè báyìí òun náà ni a máa máa lọ. Eléyìí náà ní ká tó ra létí nípa ipò àti àyè tó léde Nàìjíríà wà ní àwọn ẹ̀ka tí wọ́n pè ní Human Rights yìí Council tó léde Nàìjíríà kò rí ọwọ́ mú nígbà tí wọ́n dìbò fún. Àmọ́ tó fà ó lè ṣeéṣe kó jẹ́ pé bóyá ọ̀rọ̀ Boko Haram náà òun náà ni ó fà á. Ẹ jẹ́ ká sáré dé orílẹ̀-èdè Niger. Ó tójọ́ mẹ́ta wọn kan báyìí o. Niger ti pa á láṣẹ fún àjọ àgbáyé pé kán kó àwọn òṣìṣẹ́ wọn tó wà ní orílẹ̀-èdè àwọn kúrò báyìí báyìí, páwọn ò fẹ́ wọn ń bẹ̀ mọ́. Kí ló fà á? Tẹ́ bá gbàgbé ní ti àjọ àgbáyé tí wọ́n lọ ṣèpàdé ẹ̀ tán dé yìí, àìgbọ́ra ẹni yé àbí ìtakora ẹni ó wáyé tó fi jẹ́ pé ẹ̀yìn ò rẹ̀yìn Niger kò ní aṣojú nínú ìpàdé èyí tí wọ́n ṣe kọjá yìí. Ẹni tí àwọn adìtẹ̀jagun gbàjọba tí wọ́n fi ṣọwọ́ sí kó lọ ṣojú orílẹ̀-èdè Niger ní UNGA tó ṣe kọjá tán fi ṣọwọ́, kí ọ̀rọ̀ wọn tó kíwèé wọn tó débẹ̀, ẹni tí wọ́n dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ẹ̀, ìyẹn Bazoum, òun náà ti forúkọ èèyàn kan ṣọwọ́ náà wá nígbà tó jẹ́ pé kò ṣeé ṣe kán ní èèyàn méjì tó máa ṣe aṣojú wọn níbẹ̀. Ìdílé lè tán fi ní pé dípò tí a máa fi mú ẹni tẹ́yìn fi ṣọwọ́, ẹ̀yin ìjọba tí ẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀, ìjọba ológun tá a fọwọ́ sí, kọ́sì wọ́n di pé ìjà ẹni tó ti gbàjọba lọ́wọ́ ẹ̀ káwá ní ẹni tó ti gbàjọba lọ́wọ́ ẹ̀ ló wá fẹ́yàn ṣọwọ́, pé kó má dà bẹ́ẹ̀ náà wàá fi kàn gba ẹnikẹ́ni láàyè nínú àwọn méjèèjì tó fi ṣọwọ́ ẹ̀ láti wá sí láti darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè wọn yòókù, àwọn ẹgbẹ́ wọn yòókù ní inú àjọ àgbáyé. Ìdílé lè tó yẹ pé adarí ológun ní ilẹ̀ Niger tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́ba ní kí àjọ àgbáyé kó wá kó gba àwọn òṣìṣẹ́ kúrò kíákíá kán máa lọ. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, wọ́n ti jáwé kúrò nílùú mi náà fún orílẹ̀-èdè Faransé, ìpè kò náà kúrò ní ọ̀dọ̀ wọn. Lọ́lọ́kanòjọ̀kan báyìí náà ni wọ́n yọ ẹsẹ̀ gbogbo wọn ní ẹ̀kú lórílẹ̀-èdè Niger. Ẹ̀ tí wọ́n fẹ́ béèrè ni pé igi eléyìí ò dáa òyọ́ ná, tòun ò dáa òyọ́ ná, ṣé èwo ló fẹ́ fi ṣe ẹ̀wà tó gbé kaná jiná? Àti pàápàá ṣé igi kan máa ń dágbó ṣe ni? Kò ṣeé ṣe. Gbogbo àná lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní ayé ti lu jára, a lè dá ẹyọkùn ò lè dá dúró, àjọ máa bá a kọ́ wọ́n rìn ká lè ṣe nǹkan gidi náà ni. À ń gbàládùra kí ohun tó ń rùn lẹ̀ kó tán, kí ọlọ́ba pẹ̀tù kó bá wa wàásù fún àwọn ológun tó gbàjọba ní orílẹ̀-èdè Niger. Ó lè jẹ́ pé gbogbo àwọn tí ó dàbí pé wọ́n fara mọ́ báyẹn ń ṣe, wọ́n kàn ń jáwé, wọ́n jáwé fún wọn, jáwé fún wọn, jáwé fún wọn. Bí Nàìjíríà ṣe bínú sí wọn ní ECOWAS gẹ́gẹ́ bí ààrẹ alága ẹgbẹ́ ECOWAS lọ́wọ́lọ́wọ́ báyìí tó léde Nàìjíríà jẹ́, ìbínú ẹ̀ náà bá supply wa ní gáàsì mọ́ torí pa ayọ̀ náà wọn. Ìdí tí a sì fi yọ wọn náà wọn ni pé wọ́n jẹ wá lówó náà ni o, ṣùgbọ́n àmọ́ wá wọn tó wọ́n fi wá ní gáàsì afẹ́fẹ́ ìdáná tán náà fi kánlẹ̀ tán kó wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run bá pẹ̀tù sí gbogbo wọn nú. Bí gbogbo ẹ ṣe ń lọ ní ẹ̀ka ti ìròyìn òun lélẹ̀, ẹ jẹ́ kí n tó sáré mú eléyìí mọ́, ẹ jẹ́ kí n sáré mú eléyìí mọ́. Kí nìkan tó ṣẹlẹ̀? Wọ́n ní ààrẹ Tinubu gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti wọ ojútùú sí ẹ̀kún omi. Ọjọ́ 7 péré náà ló wà fún wọn, kọ́wé fún wọn ní èsì padà. Àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ ọjọ́ 7 péré òní wọ́n fún wọn. Ẹ̀kún omi tá à ń sọ yìí ní mẹ́ẹ̀tì ń pariwo, ó tiẹ̀ ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn náà sẹ́yìn tán ni pé 72 hours, wákàtí 72 òun ni òjò fi máa rọ̀. Tẹ́pẹ́ àwọn tó ti káyà sókè, ẹ̀yin orẹ́yìn ẹ, àwọn èèyàn ń gbìyànjú náà ni, Ọlọ́run ló mọ bí ó ṣe ń ṣe ọlá ẹ̀. Ẹ̀yin orẹ́yìn kò wáyé bọ́n ṣe rò ó, torí kọ́ wá pé wọ́n sọ fún wa ẹni títí di bá a ṣe ń sọ yìí, ó yẹ kí òjò káyè máa rí àgbàrá omíyalé ẹ̀ káyè máa rí, ṣùgbọ́n kò wáyé bẹ́ẹ̀. Wọ́n wá ní pé ó yẹ kí a máa pète, ká máa gbìyànjú láti gbáradì fún irú nǹkan báyìí ni. Kò yẹ kó jẹ́ gbà tó bá ṣẹlẹ̀ láṣẹ máa sáré káàkiri. Ìgbésẹ̀ lè ní ìjọba àpapọ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, ní tó sì jẹ́ pé Shettima tó jẹ́ igbákejì Shettima, mo ní Shettima tó jẹ́ igbákejì ààrẹ ló jókòó pẹ̀lú wọn, tí wọ́n sì ń wá ọ̀nà láti rí pé àwọn ìgbésẹ̀ tá a máa gbé kí ẹ̀kún omíyalé, ẹ̀kún omi tó ń bọ̀ yìí, kí ó má kó ìjàmbá àbí ìdààmú yálà bá nǹkan ọ̀gbìn ni àbí ọrọ̀ ajé àbí àwọn aráàlú, kí nǹkan àlùmọ́nì àbí ohun ìní wa kó má bàa ṣòfò. Ọlọ́run á fún wọn ṣe ní àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó èyí tó dà bẹ́ẹ̀ rẹ pé ó dàbí pé gbogbo èèyàn náà ni ọ̀rọ̀ ẹ bá wí, torí bẹ́ẹ̀ mi náà wí, ó dùn mí, ó ká mi lára. Kí wá ṣe eléyìí nìkan ni. Èwo ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Òun náà ni ti ọ̀rọ̀ NBC tí ó tanná wo bí iléeṣẹ́ DSTV, GoTV, StarTimes, àwọn ẹ̀rọ alágbèéká wa náà, bí wọ́n tó tiẹ̀ sí ẹ̀rọ alágbèéká àti StarTimes ń bẹ̀, ṣùgbọ́n mo pọ̀ wọ́n kó pọ̀ ní DSTV àti GoTV. Wọ́n ní bọ́n ṣe yan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ, ọ̀nà wọn náà ń gbà láti yan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ, gẹ́gẹ́ bí ìwé kan tí ẹ ká sọ báyìí, àwọn ẹgbẹ́ kan, pàápàá jùlọ èèyàn kan ló ṣojú gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá tí ó kọ ìwé ṣọwọ́ sí iléeṣẹ́ NBC wípé kí wọ́n pe DSTV MultiChoice, kí wọ́n pè é, kí wọ́n bá sọ̀rọ̀, kán fà á létí wípé bó ṣe yan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ kò dára tó, wípé táwọn bá ti sanwó ìyẹn subscription, ìpè kán yẹ máa pé owó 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 ń lọ náà ni. Mo sọ nígbà tí mo sọ StarTimes lẹ́ẹ̀kan, oṣù kan ní máa subscribe fún, tó bá fi pé 10 days báyìí ní ìlérí wò mọ́. Àwọn wá sọ pé kán ṣe pé per view ní kán fi máa yọ owó wa, kí wọ́n yé máa yọ owó wa pé owó owó àbí bóyá channel tó bá wò, bóyá mẹ́ta ló wò, òun náà kàn fi yọ owó ẹ̀, bóyá ẹyọ kan ni tó bá dẹ̀ wò fún bí ọ̀sẹ̀ kan, ó yẹ kí owó ẹ̀ kó wà ń bẹ̀. Wọ́n wá ní pé nínú lẹ́tà tí wọ́n fi ṣọwọ́ sí NBC yìí, wọ́n náà fún DSTV àti GoTV ní 30 ọjọ́, 30 days, láti rí i pé àwọn wá àwọn dẹ́kun ìwà pálapàla tí wọ́n wì. Tí wọ́n bá dẹ́kun ẹ̀, wọ́n máa gba ilé ẹjọ́ lọ. Nígbà tí NBC máa dá wọn tó máa fi èsì dáhùn padà, wọ́n tó sọ ní pé àwọn máa ṣe ìwádìí. Àwọn gba ìwé tẹ́ fi ránṣẹ́ yìí o, ṣùgbọ́n ìwádìí ń tẹ̀síwájú náà. Wọ́n ń béèrè lọ́wọ́ wa, Ọ̀gbẹ́ni Idam tó ṣe aṣojú wa, ó wá ń béèrè pé irú ìwádìí wo náà ń ṣe, ohun tó wà ńlẹ̀ àrùn ojú ni kíní, kì í ṣe àrùn mú àti rí ẹ̀yin náà wò ẹ́ lò wípé kò sọ̀rọ̀ wádìí kankan bẹ̀. Tí àwọn bá ní nǹkan tí àwọn náà fẹ́ máa fi igbá kan bọ̀ kan nú, ó yẹ kán lọ sàn án báyìí ni, kán tètè gbé ìgbésẹ̀ ní kíákíá. Tó bá kọ̀ tí àwọn bá gbé ìgbésẹ̀ lẹ́yìn 30 ọjọ́ tí àwọn fún wọn, wọ́n máa gba ilé ẹjọ́ lọ. Tá bá gba ilé ẹjọ́ lọ, àmọ́ nǹkan tí ilé ẹjọ́ máa dá ní ẹjọ́. Àwọn kan tẹ̀ sọ ńgbà kan, ńgbà tá à ń kàròyìn, tá à ń sọ láàárín ara wa kan ní pé ẹ fẹ́ sọ pé ìbíjọba ni wọ́n, tí wọ́n máa ń ṣèjọba, ìbíjọba ni wọ́n, ara wọn náà ni wọ́n jàre. Èmi kọ́ mo sọ, àwọn èèyàn náà sọ bá ànírìnjò báyìí lọ ní ṣókí lára àwọn ìròyìn tó hàn dé tá a fi tó ẹ̀yìn ará lé létí. Afẹ́dẹ́rẹ́ agbára tàbá padà dé ń pẹ̀lú àlejò mi làjọ máa kọ́ wọ́n rìn wọlé. Ẹ̀gbọ́n mi ni wọ́n, ọ̀gá mi náà tún jẹ́ nínú ọ̀rọ̀ ti ìròyìn, àwọn oníṣẹ́ ìròyìn. A fẹ́ wo bí a ṣe ń ṣe gẹ́gẹ́ bí obìnrin nínú ọ̀rọ̀ iṣẹ́ ìròyìn, òun la fẹ́ gbé yẹ̀wò lónìí. Wọ́n tó bá láǹfààní láti wò wọ́n lénìí, òbéèrè tẹ́ bá ní ẹ fi ṣọwọ́ sí mi. Ẹ wò, ẹ mọ́ jẹ́ kí n já yín tàn mọ́, ẹ jẹ́ kí n sáré pè wọ́n wọlé kájọ wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé, ẹ̀yin ará ilé. Kẹ́mọ̀ yẹ ṣèlérí fún pé tí bá máa padà dé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́ wọ́rin wọlé. Wọ́n ti wà ní agodo pẹ̀lú mi báyìí o. Ṣẹ̀rí ọ̀sán ẹ̀ ní gbogbo máa kàn sí i, pàápàá jùlọ fẹ́yìn tó yẹ pé ẹ nífẹ̀ẹ́ sí iṣẹ́ ìròyìn. Ẹ̀yin tẹ́ máa ń pè mí, tẹ́ máa ní ẹ rẹwà o, ẹ wọlé agbára o, ẹ mo ti wá gbé ẹ tó tún wá rẹwà bíi ju tèmi lọ. Ẹ̀gbọ́n mi ni wọ́n, tó yẹ pé ọ̀gá mi tún ni wọ́n lẹ́nu iṣẹ́ ti ẹ̀ka ìròyìn. Wọ́n jẹ́ obìnrin. Àwọn náà ni abilékọ Ìyábọ̀ Ògúnjùyìgbé, tí wọ́n jẹ́ akápò ẹgbẹ́ ti ẹ̀ka oníròyìn ní ti ìpínlẹ̀ Èkó, yẹn pé Treasurer NUJ Lagos Council. Wọ́n wà ní àgọ́dọ̀ pẹ̀lú mi. Ẹ jẹ́ kí n fojú wọn hàn yín báyìí, kán kí ẹ̀yin ara lé pé ẹ káàsán, tọ́lá ní pé ẹnu oníkàn báyìí láti ń gbọ́ pọ̀n. Màmá, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ẹ̀yin ará ilé. Ẹ ṣé tí ẹ gbà mí láàyè lórí ètò yìí lónìí.
Bẹ́ẹ̀ ni, ṣe rí i pé jẹ́jẹ́ lọmọ kíni ọmọ Èkó ń lọ, connection Èkó la wà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí láti iléeṣẹ́ Kaftan Television tìpínlẹ̀ Èkó, ibẹ̀ láti kọ̀ sí i báyìí. Ẹ jẹ́ ká gbà bí ìwọlé gẹ́gẹ́ bí oníròyìn.
Ṣé ẹ lè sọ fún wa díẹ̀ bí ìrìn àjò ọ̀rọ̀ mo fẹ́ jẹ́ oníròyìn bó ṣe bẹ̀rẹ̀?
Ìrìn àjò mo fẹ́ jẹ́ oníròyìn ó ti wà lára mi láti kékeré o. Torí mo rántí pé ní kékeré nígbà tí mi tiẹ̀ tí wọlé ìwé rárá, bóyá mò ń lọ lẹ́gbẹ̀ẹ́ títì, kí náà pè wọ́n, billboard, tí n bá rí, màá kàn dúró, màá ka nǹkan tó wà níbẹ̀. Mo máa ń ka billboards gan, gbogbo billboards tó bá wà ní títì tí n bá rìn lọ, whether mo wà nínú mọ́tò ní or mo ń fẹsẹ̀ rìn, mo máa ń kà. Then mo like láti máa ka novels, láti máa kàwé gan. So mo fẹ́ sọ pé nǹkan kan tó ti wà ní ọkàn mi láti ṣe láti ilẹ̀ wá ni. Iṣẹ́ mẹ́ta ni oh, gẹ́gẹ́ bí ọmọdé lẹ́ máa ti rò pé ẹ fẹ́ ṣe. Oníròyìn jẹ́ kan nínú wọn, lọ́ọ̀yà jẹ́ kan nínú wọn, actress jẹ́ kan nínú wọn.
Mo ní àǹtí mi ni wọ́n ṣe mọ̀ pé mẹ́tẹ̀ẹ̀ta yẹn inú ẹ̀jẹ̀ tèmi gan ló wà.
But iṣẹ́ oníròyìn yẹn lọ́lọ́run wá pè ní ọ̀nà mi, ṣe understand? So bó ṣe jẹ́ nìyẹn, ìrìn àjò yẹn ti wá láti kékeré. Mo dẹ̀ gbé bẹ́ẹ̀ dàgbàlagbà and how do I put it, it's a passion, nǹkan kan tí mo nífẹ̀ẹ́ sí, tí mo nífẹ̀ẹ́ sí gan.
Téèyàn nífẹ̀ẹ́ sí láti ṣe
In fact, iṣẹ́ mi, mi ò rí bí iṣẹ́, mo rí bí hobby, because iṣẹ́ tí inú mi máa ń dùn láti ṣe ni, láti ka kọ ìròyìn àti láti kà.
láti kà. Ẹ̀ wọ́n ní sánmọ̀, kò sí bí sánmọ̀ yìí fẹ́ funfun tó tí dúdú kan ò lè sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan fẹ́ jẹ́ ká tó tẹ̀síwájú nípa àwọn tó bá fẹ́ yanṣẹ́ ìláyò, àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé láti ìgbà nǹkan téèyàn ní passion fún, bóyá nǹkan kan wá dé bíi sánmọ̀ dúdú lẹ́yìn ojú ọ̀nà náà, ǹjẹ́ ẹ rò pé bóyá ọ̀nà yóò ń ṣọ̀nà mi?
Ah, ó wà o, ó wà o, because ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣe mọ̀ béèyàn bá wà ní ibi iṣẹ́, ẹ máa láwọn ọ̀gá náà, and ibi tèmi ti ń ṣiṣẹ́, ẹ kò sọ́gàá kankan tó fẹ́ bá yín gbọ́ pé ẹ wá síbi iṣẹ́, news fail or challenges, ìpèníjà ó pọ̀, ó pọ̀, but èèyàn máa wá bó ṣe máa borí ẹ̀ náà ni. Ẹ jẹ́ kí n fi kan, kí n fún yín ní àṣà iṣẹ́ àpèjúwe kan. Ìjọ́ kan yẹ kí n wà níbi iṣẹ́, òjò yìí dẹ̀ bẹ̀rẹ̀, daddy wa ò dẹ̀ sílé, torí àwọn náà máa ń ràn mí lọ́wọ́. Gbà tí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, wọ́n á gbé mi wá, wọ́n á drop mi nǹkan kan báyìí. Wọn ò dẹ̀ sílé, òjò yìí bẹ̀rẹ̀. Ah, mo dẹ̀ ti gbọ́dọ̀ débi iṣẹ́ torí ìròyìn aago 10 ó gbọ́dọ̀ lọ sórí afẹ́fẹ́. Òjò yìí dẹ̀ bẹ̀rẹ̀, èmi dẹ̀ ni mo jẹ́ bí, kí la lè pè é, tí mo head the duty ní time yẹn.
Alákòóso ní ẹ̀ka yẹn.
Mo lọ́gàá, but ẹ máa ti ṣiṣẹ́ lẹ̀, táwọn ọ̀gá yín bá dé náà máa wá wò pé irọ́ yọ ilé ìfẹ́ lè sí. Òjò burúkú yìí bá bẹ̀rẹ̀, mo korí bọ̀ o, mo korí bọ̀ òjò yẹn débi iṣẹ́ tó yẹ pé mo rìn débi iṣẹ́ bá ṣé mo òjò tó máa máa rọ̀ tó yẹ pé àrá máa máa sán tí gbogbo èèyàn máa máa sá wọlé, mo láti korí bọ̀. Ara àwọn ìpèníjà kan nìyẹn.
Ìpèníjà yẹn.
Then ìgbà míì wà tó jẹ́ pé ẹ ó níjọ́ kan tí àwọn ọmọ mi sọ pé, "Ah, ah, Christmas, New Year." Kò sí nǹkan tó ń jẹ́ Christmas, kò sí nǹkan tó ń jẹ́ New Year, kò sí nǹkan tó ń jẹ́ public holiday nígbà tá a ṣe wà ní ẹnu iṣẹ́ onísìnyà.
Bó ṣe wà ń sìn náà, ẹ ti dọ̀gá ń sìn, ẹ̀kọ́ ẹ̀yà gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ẹ nísìnyí àti dọ̀gá ṣe àwa náà máa sọ pé ó yá o, but even bá ṣe dọ̀gá yẹn náà, a sì máa yọjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò kàn jẹ́ pé àti láwọn mò ń bọ̀, ṣe understand? So ìjọ kan lọmọ mi ní, "Ah, mummy, kí lẹ̀ lọ ṣe ń bi iṣẹ́? Ṣe bí public holiday wà lẹ́nìí? Ṣe bẹ́ẹ̀ ni ní Christmas?" Ah, mo ní ṣe bó ń gbọ́ rédíò, ẹ̀ ń gbọ́ rédíò. Nǹkan tí máa ń sọ fún wọn tán fi understand ẹ̀, mo ní ẹ̀ ń gbọ́ rédíò, ẹ̀ dẹ̀ ń wo tẹlifíṣàn. Mo láwọn kan ló wà ń bẹ̀ tó ń ṣiṣẹ́, kì í ṣe pé rédíò yẹn kàn kàn ń dún or tẹlifíṣàn kàn ń dún, àwọn kan náà wà ní ẹ̀yìn ẹ̀ tó ń ṣiṣẹ́. Mo ní so ara wọn ni mí. Bí mo ṣe ṣàlàyé kìíní yẹn fún wọn nìyẹn. So tí public holiday or whatever bá wà, tí n bá ń lọ wọn, ẹ ń lọ bí iṣẹ́ lẹ́yìn, ó dàbọ̀. Ìyẹn kan. Then another one, ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá, bóyá wọ́n ń ṣe nǹkan nílé ọkọ yín, ẹ lè lọ because ẹ gbọ́dọ̀ wà níbi iṣẹ́.
Ibẹ̀ náà mo fẹ́ mú béèrè tẹ̀lé yẹn.
Ẹ̀hẹ́n, bóyá ẹ ti sọ fún àwọn obìnrin yìí, bóyá ẹ ti sọ fún èèyàn kan pé wàá bá mi ṣiṣẹ́ lè tó náà, òun náà máa ní nǹkan tó ń fẹ́ ṣe, òun ò ní lè dúró lè nìyó. Wọ́n á dẹ̀ máa expect yín pé kẹwàá ń bẹ̀rẹ̀ ṣẹ̀dẹ̀ mọ̀ Yorùbá, ìyàwó ilé, Àríyàwó ẹ̀ àṣekínní kan,
Wọ́n níyàwó alákọ̀ọ́ni, òun gàpá ni, òun nìkan ló kàwé ni.
ìyàwó alákọ̀ọ́ni. So àwọn yẹn wà bẹ́ẹ̀ tó máa ṣe nǹkan lé ọkọ yìí, tá máa pa, ẹ má bínú, omi nílé wa o, èmi mo wà ní duty. Ẹ̀wọ̀n tó bá understand, wọn á understand. Àwọn tí wọ́n bá dẹ̀ understand well, gbogbo ẹ̀yọ́ lọ́hùn, gbogbo ẹ̀yọ́ lọ́hùn.
Ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Oyè Ọlọ́run.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe ẹ̀rọ lẹ ti gbọ́ ìyá ní ká kọ́ fi àwọn ohun tí wọ́n là kọjá gangan àti ìrírí wọn tó mú wọn dédi iṣẹ́ oníròyìn. Ẹ jẹ́ ká wá mú wá sí ọ̀rọ̀ tí ìpele tí ẹ ṣe ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí nǹkan tá a fi tọ́ka yín. Ẹ jẹ́ akọ̀wé akápò ẹgbẹ́ NUJ Lagos Council.
Bẹ́ẹ̀.
Òṣèlú ni. Ṣé oníròyìn ń ṣòṣèlú ni?
Òṣèlú ni, òṣèlú ni. Kò síṣẹ́ tí ò sóṣèlú.
Ẹ kí ló wá mú yín débi torí nígbà tẹ́ ka àwọn ohun tẹ́ yàn láàyò, ẹ ká pé mo fẹ́ jẹ́ politician.
Everybody is a politician. Gbogbo wa lòṣèlú o.
Ẹ kí ló bẹ́lẹ̀ wá, kí ló
Like báwọn olóyìnbó máa sọ, wọ́n ní we are all political animals.
animals
NUJ jẹ́ professional body mi, ṣe understand? And your professional body wá wò pé, ah, ó ní nǹkan kan tèmi náà lè dá sí níbi kìíní náà, bóyá ó ní ọ̀pá tèmi náà bá débi, mo lè ṣe kìíní dáadáa ju bó ṣe wà lọ, or mo lè contribute quota mi sí kìíní. So gbogbo àwọn nǹkan báyẹn ló fún mi ní passion láti lọ sínú òṣèlú NUJ.
láti òṣèlú NUJ.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká wá mú papọ̀ báyìí sí òṣèlú nu NUJ àti iṣẹ́ journalism. Ọkùnrin náà pọ̀ ń bẹ̀. Ṣé ẹ rí ara yín bíi báwo lẹ ṣe ń ta kàngbọ̀n pẹ̀lú àwọn ọkùnrin táwọn sọ pé ẹ lọ jókòó síbẹ̀ kinní kan àbí àwọn, báwo lẹ ṣe ń ṣe?
Bẹ́ẹ̀. Ẹ ṣe mọ̀ páwọn oníròyìn from time, wọ́n máa ń àtobìnrin àtọkùnrin wá ní gentlemen of the press. Wọn ò rí wa bí obìnrin, kò sí gender nínú iṣẹ́ press. Gentlemen of the press ló ń pè gbogbo wa. So àjọ ń ṣe náà ni, àjọ ń kó pọ̀ ni, àjọ bó bá ṣe gbé wá màá ṣe gbé fún ẹ, àjọ ṣe understand àti understand ara wa, kò sí jà, kò sí kinní bẹ̀.
Àjọ ń dàpọ̀, àjọ ń kó pọ̀ ni. Màá ṣe gbé fún wọn.
So everybody, there is a mutual respect láàrin àti àwọn tọ́jọ́kùnrin oníròyìn àtàwọn àtàjọ́bìnrin oníròyìn. So gender issue yẹn pé ó jọ́kùnrin jóbìnrin kò really wọ́pọ̀ nínú iṣẹ́ oníròyìn, kò really wọ́pọ̀.
Kò sí kúrò wọ́pọ̀. Wọ́n ní bí ọ̀bọ ṣe ṣorí, kò sí bí ọ̀bọ ṣe ṣorí tí dọ̀kí ò ṣe kankan náà de.
Bẹ́ẹ̀ ni, and ìwọ tó bá ní torí pé obìnrin ni ẹ́, ó wà nínú iṣẹ́ oníròyìn, ah, obìnrin ni mi, ó wá ń sá sẹ́yìn, wá ṣe pé ó ní rìn jìnnà, ó ní rìn jìnnà, ó ní rìn jìnnà.
Ò níbi lọ, ò níbi lọ.
Mo rántí ìgbà tí mò ń cover, tí mo wà ní field nígboro, tí mò ń cover finance ni mò ń cover, economy, ọrọ̀ ajé.
Ọrọ̀ ajé.
So mi tètè breakthrough. Mo wá pè kan lára àwọn ọkùnrin pé, ah, ẹ gbà mí, gbogbo yín náà ń pè sí assignment, wọn kì í pè mí, ẹ kàn mo kàn máa ń rí news yẹn, ẹ pé bá ní, ah, ṣó lè ẹ báwo lẹni yẹn ṣe Sunday ẹ náà o, ṣó lè bá àwọn boys jáde lálẹ́, ṣó lè bá àwọn boys jáde lálẹ́ kẹ́ lọ mọtí,
Wọ́n pè mí. Lálẹ́ nígbà tó ń ṣe entertainment.
ṣó lè bá àwọn boys jáde lálẹ́ kẹ́ lọ mọtí, ṣó lè bá àwọn pé ibi táwọn ti ń rí connection àwọn nìyẹn, báwọn ṣe ń ṣe gbá nìyẹn, báwọn ṣe ń ṣàwo nìyẹn. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ gbà mí bí mo ṣe rí. So in a way, àwọn ọkùnrin, èèyàn máa rí ara ẹ̀ sílẹ̀ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ fọ̀nà hàn mí, èmi ò mọtí, mi ò dẹ̀ lè rìn lóru, but ẹ fọ̀nà hàn mí.
Èmi ò lè lọ́mọ tí o mi ń rìn dé òru o.
So pé bí ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ má jẹ́ kán lé mi níbi iṣẹ́ bíi pé mi ìmọ̀ṣẹ́ yìí ṣe understand? So mo fi ní èèyàn máa rẹ ara ẹ̀ wálẹ̀, èèyàn máa rẹ ara ẹ̀ wálẹ̀ gan. So àwọn náà máa sọ pé, ah, madam, ẹ nǹkan báyìí wà bí báyìí báyìí, nǹkan báyìí báyìí wà bí báyìí. So béèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní ní connection ẹ̀ nìyẹn tó lù ẹ̀ tọ́lọ̀ ń dẹ̀rùn olúwẹ̀ lọ́wọ́.
Tó lọ gbà fún yàn. Ó dà gẹ́gẹ́ bí akọ̀ròyìn ní ti ẹ̀ka ọrọ̀ ajé, ẹ jẹ́ ká wá fi mú ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí.
Bẹ́ẹ̀.
Ẹ tún wá jẹ́ akápò ẹgbẹ́ ti NUJ. Ẹ jẹ́ ká kí ni báwo lẹ ṣe rí ìṣe ojúṣe ọrọ̀ ajé wa àti ṣé bí ó ṣe rí ibi tẹ́ bá fi sínú méjèèjì ni bó ṣe rí, ṣé iṣẹ́ ọwọ́ èèyàn ni àbí àìmọ̀ṣe èèyàn, bí ọrọ̀ ajé wa ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ ṣe. Bí ọrọ̀ ajé wa ṣe rí lórílẹ̀‐èdè yìí, ọ̀nà méjèèjì ló pín sí o. Iṣẹ́ ọwọ́ èèyàn, àìmọ̀ṣe àwọn èèyàn, àti pé bí Kí ni kí n pè bí world economy mi mọ ọrọ̀ ajé gbogbo àgbáyé bó ṣe rí.
Bí ọrọ̀ ajé àgbáyé bó ṣe rí.
Ṣe understand? Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí ọrọ̀ ajé yìí, gbogbo àgbáyé ló affect o. Kò ń ṣe ló bá wí, kì í ṣe Nàìjíríà nìkan o, gbogbo àgbáyé ni.
Ẹ bá a sọ fáwọn ará ilé.
No, gbogbo àgbáyé ni, because inflation US, America, as at the last time, bóyá bíi 20 point something, 20% inflation rate, ṣe understand? And some other countries like that. So kìíní yẹn, gbogbo àgbáyé ni. Bó ṣe rí àwọn ìlú yẹn tá a pè ní ìlú developed world, wọ́n ní good leaders, ṣe understand? So àwa náà, leadership ni problem wa, leadership tí a lè manage ọrọ̀ ajé wa dáadáa, ṣe understand? And under leadership yẹn náà ni pé corruption, ṣe understand?
Ìwà àjẹbánu.
Àjẹ bẹ́ẹ̀ ni, corruption. Àmì gbogbo alámọ̀ nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè yìí náà. Ẹ̀yẹ́ ìgbà tó ń change owó náírà, náírà redesign, táwọn èèyàn, bags of money, trailers of money, àwọn kan náà kówó ìsílẹ̀, ibo náà ti rè, ṣe understand? And this is owó tó yẹ kó circulate, kó help economy nìyẹn. But àwọn kọ̀ọ̀kan tí wọ́n dẹ̀ wọ́n pọ̀, àwọn ẹni yìí ò pọ̀, majority, minority ni wọ́n, ṣe understand? So leadership ni problem wa. Tí Ọlọ́run bá fún wa ní leader tó dáa, mo dẹ̀ believe pé aṣíwájú, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́, because president wa ti rí kinní yẹn pé leadership problem la ní. Tí wọ́n bá lè situate yẹn pé kán ká ní good leaders, ẹ rí i pé ọ̀rọ̀ ajé wa ó máa better. So kì í ṣe Nàìjíríà nìkan, ká má kàn sọ pé Nàìjíríà ṣe bó ṣe wà náà nìyẹn.
Káàkiri.
Because mo rántí a few months ago, mo wà ní America, báwọn èèyàn ṣe ń complain. In fact, bẹ́ẹ̀ bá dẹ̀ ń kà dáadáa, UK náà, ẹ̀bẹ̀ gbogbo wọn, everywhere,
Bákan náà ni Denmark, Germany, in African countries gan.
everywhere ní kinní yẹn wà, ṣe understand? Fún àwọn tó ń gbé ní UK àti America láti máa lament, things are so expensive, nǹkan wọ́n ní gbogbo ìlú yẹn ń sìn yìí. Ó ní kinní kan tí mo rà last time tí mo lọ ní, ẹ má jẹ́ mo ṣáà lọ ń gbà kan, kinní yẹn mo rà á ní $20. Nígbà tí máa lọ bíi 3-4 months ago yìí, mo rà á ní $35.
Láti 20 15.
Honestly, mo wá wò pé ah, ṣe bọ́n ní price is stable ní America, price ò kì í jump up báyìí, pé price daughter mi ta jọ lọ ní price control.
Wọ́n ní price control.
Ah, daughter mi ta jọ lọ ní, ah, well, things are expensive now, pé bó ṣe rí nìyẹn. So kìíní yẹn ò ń ṣe, kò ń ṣe Nàìjíríà nìkan, kò lè ṣe Africa, gbogbo àgbáyé ni, gbogbo àgbáyé. And àwọn nǹkan tó túbọ̀ fà COVID tó ṣẹlẹ̀ yẹn, àti get out of it, lockdown yẹn, a ṣe ń get out of it because ó affect a lot of things.
Lockdown yẹn.
And apart from COVID, nígbà tá a bọ́ rí nínú COVID ní Russia, Ukraine and Russia war ìyẹn náà tún bẹ̀rẹ̀.
Ukraine, Russia ó bẹ̀rẹ̀. Ìkànlá tó ń fà lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Israel àti Hamas.
Ṣe rí gbogbo kínní orílẹ̀-èdè àgbáyé sìn, it's a global village, gbogbo ẹ̀ ló link mọ́ra wọn. Nǹkan tó bá ti bá ojú, ó máa bá imú.
Ti bá yín.
So gbogbo kínní yẹn affect economy wa.
Tọ́ wọ́n ní gbogbo wa náà ní kíní ń bá wí o, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ afẹ́fẹ́ ìdáná.
Bẹ́ẹ̀ ni.
Yàrá pé ńgbà títí nìjẹ́ ìṣẹ̀lẹ̀ tí tá a finá mọ́ wọn nànà bá láwọn supply wa ní afẹ́fẹ́ ìdáná mọ́ á ní tó dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Àwọn obìnrin méjìlá wà lórí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká wá wò báyìí pẹ̀lú àwọn àlàyé tẹ́ ṣe kalẹ̀. Bóyá ń sìn lára àwọn tó ń wò wá nílé, a máa sọ pé kán wá kán fìdílé nǹkan, kán wá nǹkan fìdílé, kán bá pa àwọn àbúrò wa.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíín wò wá ń sìn pé, ah, mo dẹ̀ like bí màdàmú yìí ṣe ń sọ̀rọ̀, mo kọ́ apóti like Adéjọkẹ́ tẹ́lẹ̀, àǹtí Ìyábọ̀ yìí gan tó ń sọ̀rọ̀ yìí, báwo ni irú iṣẹ́ wo ló yẹ kí n ṣe kí n tó lè jẹ́ akọ̀ròyìn? Tẹ́yìn tí bá ti àṣìṣe yẹn náà, àwọn ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé bóyá kí n tó bẹ̀rẹ̀ sí ń kọ̀ròyìn àbí kí n tó máa kàròyìn?
Mm,
Iṣẹ́ wo ló yẹ kí n ṣe, àwọn ọ̀nà ló yẹ kí n tọ̀ pé àwọn fẹ́ gbọ́ látẹnu yín?
mm, mm, mm. Ah, ṣe rí, kéèyàn tó jẹ́ akọ̀ròyìn, èèyàn gbọ́dọ̀ ní, ah, báwo ni fẹ́ sọ ní Yorùbá o, èèyàn gbọ́dọ̀ ní number one, passion, because ẹ jẹ́ n sọ tọrọ mi, kò sówó, kò sówó ń bẹ̀ o, kò sówó ń bẹ̀ o.
Ó gbọ́dọ̀ ní ààyò fún. Ṣe ti gbọ́? Tó bá lé owó bọ̀ nínú
Passion. Tó bá ní o fẹ́ wá ṣe iṣẹ́ oníròyìn, owó ló fẹ́ wá ṣe, o ti waste time ara.
torí owó, à ń gbádùn yín lásán ni.
À ń gbádùn yín lásán ni.
Honestly, ó ti wá bẹ́ẹ̀ ni, ó ti wá waste time rẹ̀. You must have that passion. Ṣe understand? So after that passion, ṣe mọ̀, anything téèyàn bá fẹ́ ṣe, o gbọ́dọ̀ kàwé, kó dẹ̀ ka dójú àmì.
Bẹ́ẹ̀.
Ṣe understand? Ẹ̀hẹ́n. Lẹ́yìn tó bá jáde secondary school ẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ ìròyìn, ó ní school tán ti ń ṣe. Tó bá jẹ́ university ló fẹ́ lọ ni, mass communication department. Tó bá jẹ́ university, poly náà la lè pè, polytechnic náà, àwọn náà ń ṣe.
Tẹ́ni.
Then there's a school, Nigeria Institute of Journalism, ọgbà, àwọn yẹn náà wọ́n ń kọ́yàn. Ṣe understand? And tó bá kà yẹn, má dúró ń bẹ̀. There are other courses tó lè ṣe, short short courses tó lè ṣe just to improve yourself, just to groom yourself. You wàá lọ sí workshops, wàá lọ sí training programs, wàá groom ara ẹ̀. Then o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní very good command of English. O gbọ́dọ̀ ní good command of English, ìyẹn láti lè jẹ́ èrò àti ní sísọ àti ní kíkọ.
Ní sísọ àbí láti kíkọ? Ní kíkọ. Irú àtà ń ṣètò lórí afẹ́fẹ́ pẹ̀lú èdè àbínibí wa, ṣé pé kò sí àǹfààní tó gbépọn àbí tó wúlò fún wa, àfi ká ṣáà ní ká lè sọ èdè Gẹ̀ẹ́sì dáadáa, ìyẹn ní kókó bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé tẹ̀ ń sọ ní èdè abínibí? Ah, ẹ ṣe rí, kò sí nǹkan téèyàn ń ṣe ń sìn yóò máa ń da kéèyàn groom rẹ̀. Ṣe understand? Ṣé ẹ̀yin wàá gbóyìnbó ni? Ṣé ẹ wàá gbóyìnbó ni?
Ẹ̀yin pé ìbéèrè tán lè béèrè láti lé ní ẹ pé pé bá ní fẹ́ ṣe.
Ẹ wàá gbóyìnbó ni? Ẹ kì í ṣe pé òyìnbó tí mo sọ yẹn ò bí pé ké kò ka Cambridge, pé kò ka at least kò moderate, moderately. O ò lè jẹ́ kí náà pé púrùtù kó ló fẹ́ wà máa ka kínní náà, ṣe understand?
Kí ló fẹ́ ka? Ok,
So moderately,
kéèyàn kà ní níwọ̀nba tiẹ̀ tágbára gbé.
kéèyàn kà á níwọ̀nba tó lè kà, bẹ́ẹ̀ ni, tágbára ẹ̀ gbé.
Ṣe ti gbọ́ báyìí? Mi lè máa béèrè pé irú kọ́ọ̀sì wo ló yẹ kéèyàn lọ ṣe, irú iṣẹ́ wo ló yẹ kéèyàn ṣe láti lọ ṣe kọ́ọ̀sì yẹn, torí bọ́n ṣe wà, nǹkan kan náà ni ìròyìn,
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
kí náà ń pè é, tíátà,
Theatre, bẹ́ẹ̀ ni, yes.
alárìnjò tàbí kí wọ́n jẹ́ lọ́ọ̀yà. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn gan-an lèmi náà yàn láàyò, ṣùgbọ́n Ọlọ́run kan wàá tó pé ẹbí ló máa wà ní.
Àbí bó ṣe wà nìyẹn, bó ṣe wà nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká wá lọ sí ọ̀rọ̀ pé àwọn ọmọ ayé òde òní, ẹ ti sọ̀kan náà pé tó o bá fẹ́ ṣe iṣẹ́ oníròyìn, o gbọ́dọ̀ ní passion, má dẹ̀ wá owó wá síbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ó ní pé bóyá rúgbà irúgbà tẹ́yìn ń ka bíbọ̀ tẹ́yìn ṣe yẹn, ó lá nǹkan tẹ́yìn wá wò kọ́ ṣe wọn lókè àbí nǹkan kan tó yẹ kéèyàn máa wo bọ́n ṣe ń ṣe é pé kinní kan ibi role model?
Role model, yeah.
Ìdẹ́ni irú àwọn ọmọ ìsìn náà mọ̀ pé báwọn kan ṣe ń wò wá bí mo ṣe wà tí nǹkan tó ń tẹ̀lé mi náà, bẹ́ẹ̀ ṣe wá ń wò wá méjèèjì ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ká wò jẹ́ ẹni role model tẹ́ ẹ wo tẹ́ ẹ ń wo gbà yẹn, bóyá ẹ̀rẹ̀ tó sì ń gbò wọ́n sìn, tẹ́ ẹ rí inú wọn, àtẹ̀yìn náà ti ṣe àtúnṣe, bóyá wọ́n ní àkímọ̀rìn kò ló máa mì.
Bẹ́ẹ̀ni, kórè má, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni àwọn role model yìí?
Ah, mo ní role model o. Nígbà tí mo wà ní léwe o, ìgbà yẹn mo máa ń gbọ́ network news, NTA network news.
NTA.
So tí n bá ń gbọ́, mo máa ń like báwọn, kí lorúkọ woman yìí, Rónkẹ́ Àyùbá, àwọn CNN Allwell Brown.
Àwọn olóyè gbà Brown.
Nígbà yẹn mo like bọ́n ṣe máa jókòó, máa wò wọ́n bọ́n ṣe ń ṣorí, bọ́n ṣe ń ka kinní yẹn. So ó máa ń wú mi lórí. Ara àwọn role model mi náà ni. Then newspaper, mo máa ń ka, mi kàn rántí orúkọ, mo máa ń ka àwọn columns àwọn èèyàn kan náà tó máa ń, ó máa ń mí sí mi, ó máa ń inspire mi. Ṣe understand? Mi ò, ìgbà tí mo kéré, mi ò really gbọ́ rédíò lọ títí. Mo máa ń ka newspapers, mo dẹ̀ máa ń wo television.
Television yẹn.
So àwọn role models ẹ̀ in acting náà, mo máa ń rà àwọn tán act, ah, mo dẹ̀ fẹ́ like act bí ìyá yìí o, and things like that. So kò séèyàn kankan tó máa wà á ní èèyàn kankan tó máa jẹ́ role model ẹ̀. Even now I still watch some, mo sì máa ń wo àwọn programs kankan tí máa wò pé, ah, this is good, mo sì ní role model up to now, even among the junior ones.
Bẹ́ẹ̀
Ṣe understand? Because kò sẹ́ni tó perfect, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ tán.
bẹ́ẹ̀ ni.
So I still study people, ṣe understand, to improve myself.
Ní ti pé tó bá ti jó níròyìn, o ò lè kẹ́kọ̀ọ́ parí, wàá máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
Bó ṣe ń wá àwòkọ́ṣe àwọn kan ló máa máa kàwé rẹ máa wọ́n ní pé ká máa tún upgrade ara wa, ká máa lọ workshops.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ àwọn workshops yìí, káfíyẹn ká ńlẹ̀, Ǹjẹ́ ó ní bóyá èèyàn máa lọ Google ẹ̀ ní alọ́ máa wọ pọ́n fá torí ẹ̀rọ ayélujára ni, àbí èèyàn máa lọ àbọ̀ ń polówó ẹ̀ níbì kan tí wọ́n kàn máa darapọ̀? Ẹ bá a tàn mọ́lẹ̀ sí díẹ̀ fáwọn tí bóyá wà níléèwé ń sìn àbí wọ́n ń gbìyànjú àti pé wọn náà fẹ́ ṣe iṣẹ́ lórí afẹ́fẹ́.
Ṣe rí àwọn workshops tí mo mean nìyẹn, mo èmi Ọlọ́run fún mi ní àǹfààní yẹn pé mo ń cover finance. Finance tí mo ń cover yẹn, àwọn stakeholders wa, àwọn tó ń tà ń bá ṣiṣẹ́, wọ́n máa ń fi pé àwọn ẹni yìí wọ́n need the training ní ibi báyìí, so wọ́n máa
Torí àwọn àyà àkànlò èdè wọn tó máa ń lò níṣẹ́ wọn.
Yeah, technicalities, ah, ó yẹ ká sọ fáwọn ẹni, ó yẹ ká so wọ́n máa ń put wa through, wọ́n máa organize the trainings àti workshops. Mo dẹ̀ mọ̀ pé ó dàbí pé bó ṣe wà ní wọ́n ń pè kọ́kọ́ ní beats Beats.
Gbogbo àwọn ẹ̀ka yòókù náà nìyẹn, beats.
Mo dẹ̀ mọ̀ pé bó ṣe wà ní different beats nìyẹn.
Ẹ̀ka kọ̀ọ̀kan nìyẹn.
So any beats tó bá PNC tó bá find ara ẹ̀, wọ́n máa máa ṣe workshops yẹn bẹ̀.
Workshop.
Then a ní àwọn beat associations. Àwọn beat associations yẹn, a máa organize workshops fúnra wa. Gbà, ok, ẹ jẹ́ ká wo topic yìí, ẹ ká organize workshops, á pe àwọn tó mọ̀ nípa tó lóye nídìí kìíní yẹn.
Iṣẹ́ ìgbọ̀ngàn akọ́ṣẹ́mọṣẹ́ dáadáa.
Yes, so wọ́n á train wa, wọ́n á. And apart from that no, on the internet, lórí internet, o lè rí àwọn opportunities tó máa come up pé ah, ok, kìíní yìí, ah, kìíní kan kìíní kan, o lè ṣe. Then àìmọye àwọn resources gan, àwọn àǹfààní tó wà lórí internet tó lè fi train ara ẹ̀, tó lè fi kọ́ ara ẹ̀, even tó bá jáde lọ sí workshop.
Ẹ jẹ́ ká wá padà sórí tí NUJ wa, torí oníròyìn ni wá, ìyẹn la máa fi kálẹ̀ pátápátá. Kí ni nǹkan tẹ́ lè sọ nípa ẹgbẹ́ NUJ ti ìpínlẹ̀ Èkó? Torí bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, mi ìfẹ́ kọ́ máa ní pé kọ́ máa lọ sanction mi. Mi bá ní àwọn ní igbákejì alága wa ti ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n àti ìdìbò kọ́ máa lọ sí pé kí ni nǹkan tẹ́ lè rí sọ nípa bí ìṣe àti ojúṣe ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ẹ̀ka tìpínlẹ̀ Èkó?
Okay. Ojúṣe ẹ̀ka kọ̀ròyìn ìpínlẹ̀ Èkó ni pé, ṣé mọ̀, wọ́n ń gbìyànjú láti regulate iṣẹ́ yẹn. Wọ́n ń gbìyànjú torí tẹ́ bá jáde lọ fúnṣẹ́, ẹ̀ rí àwọn ẹlòmíì tí wọ́n ń ṣe akọ̀ròyìn, wọ́n á wá pé akọ̀ròyìn làwọn, wọ́n á máa dabẹ̀rú nǹkan kan báyẹn. Kíní yẹn ó ń bojú àwọn akọ̀ròyìn tán jẹ́ ògidì akọ̀ròyìn, ó ń bọ́ àwọn lójú jẹ́.
Iṣẹ́ ìjẹ́ ó bà wọ́n lójú jẹ́,
So gbogbo àwọn nǹkan báyẹn ni NUJ tó ń try láti
dẹ́kun ẹ̀ láti
dẹ́kun ẹ̀, kan regulate ẹ̀. So iṣẹ́ NUJ nìyẹn. Then NUJ tún ń ṣe pé kó tó lè ṣe iṣẹ́ yẹn, pé o fẹ́ ṣe iṣẹ́ akọ̀ròyìn, o gbọ́dọ̀ ní ó kéré jù diploma in journalism, because ara àwọn kan wá, ẹlòmíì á ka Yorùbá, ẹlòmíì á ka English, ẹlòmíì á jẹ́ lawyer, ẹlòmíì á jẹ́ architect, ẹlòmíì á jẹ́ history, but torí pé ó ti mọ̀wé kọ, ó dẹ̀ ti mọ̀ ọ́ kà, á lóun ó dẹ̀ mọ̀rọ̀ sọ, á lóun journalist, ṣe understand?
ó tún ti mọ̀rọ̀ sọ, wọn láwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́.
Fine, àní ara ẹni tó jẹ́ history local or whatever tó dẹ̀ good gan, but NUJ máa ń sọ pé àwọn ò ní kẹ́ má ka nǹkan tó wù yín, but ẹ gbọ́dọ̀ ní ó kéré jù certificate in journalism.
Ní certificate.
Irú èmi sìn, business administration mo ṣe ní University of Lagos, but mo tún ní diploma in journalism, ṣe understand? So nǹkan tí NUJ wà fún nìyẹn, pé kán try láti regulate ẹ pé you must have that basic
Yẹn ní journalism diploma tẹ̀ wọ́n níbẹ̀
journalism kìíní ẹ̀. So just láti rí i pé a gbé iṣẹ́ yẹn lárugẹ, so kò ní jẹ́ pé irú wa ògiri wa.
lárugẹ. Kiri wá.
Irú lọ́ọ̀yà sí ẹ lè rí irú wa ògiri wa ní lọ́ọ̀yà, doctor ẹ lè rí irú wa ògiri wa, but wọ́n pọ̀ gan ní journalism.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
A máa ń pè wọ́n ní fake journalist. Bẹ́ẹ̀ ṣe ń wọ ibi iṣẹ́ báyìí, wọ́n pè yín síṣẹ́, bẹ́ẹ̀ ṣe ń wọ bẹ̀ báyìí, àwọn gan máa ń pọ̀ ju àwọn tán jẹ́ original journalist lọ. So gbogbo àwọn iṣẹ́ tí oníròyìn Èkó NUJ tó ń try láti rí sí nìyẹn.
Bẹ́ẹ̀ ni. NUJ,
Yàtọ̀ sí yẹn, NUJ wọ́n máa ń káràmásìkì welfare àwọn members wọn, ọmọ ẹgbẹ́.
àwọn ọmọ ẹgbẹ́.
Wọ́n ń káràmásìkì welfare ọmọ ẹgbẹ́. For example sí, ó lọ́mọ ẹgbẹ́ wa kan tó tán gbé jù sọ́gbẹ́ wọn, Wọ́n ní ó ṣe kínní nǹkan kan bọ̀, tán bá ti pé NUJ báyìí, NUJ á dìde sí wọn. A máa lo lọ́ọ̀yà, lọ́ọ̀yà wa dá sí ọ̀rọ̀ yẹn, á dẹ̀ bá wa, á bá wọn yanjú tó ọ̀rọ̀ yẹn.
Ẹ dẹ̀ tún polongo ẹ̀ fún rere ẹ̀ lọ́fẹ̀ẹ́ lè ẹ̀ tún máa pẹ́.
Á dẹ̀ fún, yes, bẹ́ẹ̀ ni. So bó ṣe jẹ́ ni àwọn iṣẹ́ tí NUJ tó ń ṣe nìyẹn.
Tó ń ṣe lára tó ń ṣe nìyẹn. Ẹ tá a bá ní pé ká wò ó náà, ẹ gbogbo ẹ̀ náà lẹ́yìn àti mọ̀, ṣùgbọ́n nǹkan tí wọ́n á wò ni pé ìbáṣepọ̀, bóyá ká kó ní méjì lẹ́yọ̀kan méjì, ìbáṣepọ̀ láàrin NUJ àti ìjọba, torí wọ́n sọ pé àwọn NUJ tá a ní sìn brown envelope ni, àwọn journalist tá a ní sìn wọ́n ní brown envelope náà ń bá káàkiri. Ǹjẹ́ ó ní ojú àbí ojúṣe kan tí NUJ ń gbìyànjú láti rí i pé wọ́n tẹnu àbùkù bá àwọn NUJ, àwọn akọ̀ròyìn tọ́jú ọmọ ẹgbẹ́ NUJ pẹ̀lú ìjọba? Wọn náà máa ń báyìí, wọn náà máa ń rà wọ́n ni wọ́n ń sòótọ́ ọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ ká kúfẹ̀ẹ́ kan sọ bẹ́ẹ̀.
Ẹ wò, kọ́lọ̀ ń ṣàánú wa ni o, kọ́lọ̀ ń ṣàánú wa ni o. Wọ́n ní tẹnu bá jẹ́ ńgbà míì ojú àtẹ̀ ọ̀nà fúndẹ̀ lọ́nà ọ̀run. Iléeṣẹ́ oníròyìn, newspaper, tí wọ́n ń jẹ òṣìṣẹ́ ní salary bí ọdún kan, wọ́n wá lọ ṣiṣẹ́ kan níta, wọ́n wá fún wọn ní envelope, wọ́n fún wọn ní 10,000, 20,000. Ọmọ wà nílé, ìyàwó wà nílé, wọ́n á jẹun, wọ́n á sanwó ilé, wọ́n á wọ mọ́tò lọ́bẹ̀ yẹn. Ẹ wá ní kó má gbà, wọ́n á gbà, wọ́n á gbà. So àwọn tó ń dá iléeṣẹ́ ìròyìn sílẹ̀, rédíò, tẹlifíṣàn, newspaper, àwọn la máa bẹ̀ pé kó máa ṣe àwọn òṣìṣẹ́ wọn dáadáa, kó máa ṣe àwọn òṣìṣẹ́ wọn dáadáa. Tó òṣìṣẹ́ bá gbowó tó dáa, tán bá fún ní envelope, kò ní gbà. But tẹ́bi bá kò ní dúró gbà, bẹ́ẹ̀ ni, kò ní fẹsẹ̀ palẹ̀.
Kò tiẹ̀ ní dúró gbà, kò ní fẹsẹ̀ palẹ̀.
Ṣe understand? But mo tún fẹ́ sọ nǹkan kan. Ṣe rí àwọn tó máa ń gba envelope yẹn jù, fake journalist ni wọ́n o, because ìwọ tó bá jẹ́ journalist gidi, even tó bá fún ẹ ní envelope, tó délé iṣẹ́ tó lọ ń kọ rubbish, tí editor ẹ dẹ̀ ka nǹkan ọ̀tọ̀ nínú àwọn ìwé ìròyìn míì, wọ́n máa sanction ẹ̀, ó máa jẹ gbà ẹ̀.
Nínú àwọn ìwé ìròyìn míì.
Ṣe understand? So èèyàn gba brown envelope, kò gba brown envelope, kò ní kó má ṣiṣẹ́ o, kò ní kó má ṣiṣẹ́, kò dẹ̀ ní kó dọwọ́ bo òótọ́, kò dẹ̀ ní kó dọwọ́ bo nǹkan tó rí, nǹkan tó yẹ kó sọ, kó má sọ. Àwọn èèyàn ń gbà, wọ́n dẹ̀ ṣe ń ṣiṣẹ́ wọn. Àti pé most gbogbo àwọn organizations ń sìn, àwọn iléeṣẹ́ tó ń pe àwọn oníròyìn sí kínní, wọ́n pè wọ́n pé ẹ gba envelope yìí ó kẹ́ fi dọwọ́ bo kẹ́ òótọ́.
Kọ́dá bọ́dá ọ̀bọ̀ròyìn
Most of them ń ṣe pé ẹ ṣe o, tẹ a pè yín, ẹ dẹ̀ wá, ẹ jẹ́.
tẹ̀ wá.
Wọ́n mọ̀ pé wọ́n gbé mọ́tò lọ bẹ̀ náà, especially pẹ̀lú bí ìlú ṣe rí, wọ́n gbé mọ́tò lọ. Wọ́n ẹni tí ò gbé mọ́tò ẹ̀ lọ, ó máa repo sí mọ́tò, wọ́n máa fẹ́ wọ mọ́tò. So òun ni àwọn kinní yẹn. But èmi ò fẹ́ believe pé wọ́n torí pé èèyàn gba brown envelope ó dọwọ́ bò.
Ẹ má dọwọ́ bo ìròyìn òtítọ́.
Irọ́, irọ́. Àìmọye ẹni tó máa gba brown envelope tá dẹ̀ ṣe kọ nǹkan tó fẹ́ kọ yẹn, tó dẹ̀ ṣe máa kọ.
Ṣe rí kókó bẹ̀ gan sì ni pé ìwà àjẹbánu kò sí láàárín àwọn akọ̀ròyìn tó ń ṣe tòótọ́.
Kò wọ́pọ̀.
Ó wà, kò wọ́pọ̀. Mo tiẹ̀ like yín, mo like ẹ.
Mi tí n bá sọ fún yín pé kò wá, kò wọ́pọ̀. Àìrọ́ ni ò. Tí n bá sọ fún yín pé kò sí, irọ́ ni mo pa. Kò wọ́pọ̀, kò wọ́pọ̀.
Kò wọ́pọ̀ dáadáa
Àìmọye wọn tó ń fi ọpọlọ ṣe.
tó ń fọpọlọ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè jẹ́ ká wá fi eléyìí ṣe lọ lórí ètò lénìí. Àwọn tó ń wò mí nílé, ó dá mi lójú pé ẹlòmíì, pàápàá jùlọ arákùnrin wa kan ní ìlú Côte d'Ivoire, kí ní nǹkan táwọn ń ṣe lọ́ọ̀ náà ní ìròyìn. So lóòrèkóòrè ni wọ́n máa ń kàn sí wa.
Okay.
Ǹjẹ́ ìbáṣepọ̀ kan tí ó dán mọ́rán ó wà láàárín àwọn oníròyìn orílẹ̀-èdè Nàìjíríà? Ó jẹ́ kí n ṣe báyìí pé ẹ̀ka tìpínlẹ̀ Èkó àti àwọn orílẹ̀-èdè míì, bóyá ẹ lè pè wọ́n wá káwọn bẹ́ẹ̀ ṣe ń ṣe, àbẹ́yìn lè lọ síbẹ̀. Ǹjẹ́ ó wà láàárín yín? Tó bá dẹ̀ wá, ṣé ẹ lọ ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa, bẹ́ẹ̀ share ideas, let me put it, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀.
Ó wà, bọ̀ tó ó pẹ́ tí mo ti rí gbẹ̀yìn, bọ̀ èyí tí mo rántí pé a ṣe gbẹ̀yìn ni àwọn oníròyìn obìnrin láti Cameroon, wọ́n wá sí Nàìjíríà, wọ́n wá visit oníròyìn obìnrin ti Nàìjíríà ńgbà yẹn. A dẹ̀ jọ a jọ sọ̀rọ̀, a jọ ṣàtótónu bí ọ̀rọ̀ yìí ṣe máa da ní Cameroon kankan báyìí. In fact, wọ́n wá sí inú ọgbà mi gbà yẹn, Radio Lagos, tán wá wo studio wa ń gbà yẹn, wọ́n wá wo remix wa tán ní, ah, ó fine, kinní kan kinní kan.
Lagos.
So irú nǹkan báyẹn wà, but pẹ̀lú pé bí wọ́n ṣe ń wá náà, Ṣe mọ̀ bí mo ṣe sọ fún yín, àwọn journalists wọ́n máa ń travel gan, wọ́n máa ń travel gan. Like irú èmi sìn, tí n bá lọ sí, mo máa attend the World Bank program, ẹ máa pàdé journalists from all over the world tí wọ́n wá fún event yẹn. So a máa ń jókòó, a máa ń sọ̀rọ̀, a máa exchange ideas àjọ, so things like that. Mo dẹ̀ mọ̀ pé àwọn exchange programs kan náà wà tó máa ń ṣe.
Ó wà tó máa ń ṣe. Irú ìtàn ṣe ní Netherlands kékeré yẹn.
Ọdún èmi ò tí attend kankan rẹ̀.
Yes, Netherlands ó wà níbẹ̀.
Netherlands, yes, Netherlands yẹn náà wà níbẹ̀. So àwọn exchange programs yẹn náà wà báyẹn báyẹn.
Ó níbi tí mò ń bọ̀rọ̀ lọ o. Ẹ yára pé bẹ́ẹ̀ ṣe ń sọ ní ìbéèrè tó ń wá iṣẹ́ oníròyìn náà nìyẹn.
Bẹ́ẹ̀ni,
Ẹ fẹ́ ẹ ń díje dupò lọ sí ipò igbákejì ní ìpínlẹ̀ Èkó.
bẹ́ẹ̀ni.
Pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yìí, ẹ ló ti pẹ́ díẹ̀ tó ti wáyé. Ṣé tẹ́ bá débẹ̀, ǹjẹ́ irú àǹfààní yẹn máa fẹ́ jẹ́ kó wáyé?
Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run.
Ẹ máa jẹ́ kó wáyé.
Kí n tiẹ̀ tó rò pé mo fẹ́ di vice chairman rárá ni mo ti ní ọ̀rẹ́ kan ní Ireland, àtijọ́ ń sọ̀rọ̀ pé ah, báwo ni àwọn journalist Nàìjíríà, báwo náà ṣe lè wá síbẹ̀ yẹn kọ̀ọ̀kan. A ti ń sọ̀rọ̀ yẹn láti bíi 2 years ago, but ńgbà tó gbé gbogbo kinní yẹn lẹ̀, owó yẹn pọ̀. So mo wá ní, ah, mo ní Princess, àwọn èèyàn ò lè afford kinní yìí o, kí ilẹ̀ lè bá wa ṣe sí i. So about a week ago, tá a bá kúrò bí, màá fi chat èmi àti voice note tó send sí mi. Ó ní à, òun ṣiṣẹ́ lórí ẹ̀, pé nǹkan tóun ṣe ni pé òun try láti wá àwọn sponsors, international sponsors tó máa sponsor wa, pé tó bá tiẹ̀ jẹ́ what do you call it, owó ticket nìkan náà bá wa clear.
Nǹkan lèèyàn máa rà ní máa wá
So àwa kàn dẹ̀ wá owó training, then wọ́n á wá accommodation, ibi tá a lè dé sí lọ́hùn tí wọ́n ò ní gbowó púpọ̀. So ó wà, ó ń ṣiṣẹ́ lé lórí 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 lọ́wọ́ bí mo ṣe wí.
lọ́wọ́lọ́wọ́ báyìí.
In fact, ẹni yẹn bá dé, tí Princess bá dé, tí kò bá busy, torí ó máa busy gan tó bá wá sí Nàìjíríà, mo lè gbé wá sórí bíbá kó wá bá yín sọ̀rọ̀.
Tọ́ abẹ́rẹ́ báyìí lórí ètò Ká Sálàyé, ẹ máa fojú sọ́nà tó máa tó léde Nàìjíríà.
Kẹ́ lè mọ̀ pé mi ò parọ́.
Bẹ́ẹ̀ ní àánú àmọ̀pẹ́ lè parọ́. Tó adúpẹ́ púpọ̀ lọ́wọ́ màmá wa tá a pè títí ẹ jẹ́ wa, àjíǹde ara wa jẹ́. Èyí tẹ̀lé sọ iná Ọlọ́run fún yín ṣe.
Ẹ ṣé.
Ẹ gbogbo iléeṣẹ́ aládàáni náà ló lè akọ̀ròyìn iléeṣẹ́ aládàáni, ọ̀pọ̀lọpọ̀ èrò àwọn ọmọ ẹgbẹ́ NUJ, iléeṣẹ́ aládàáni náà wà láàrin wọn.
Àmín, àmín, àmín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ó ní bọ́n ṣe máa ń yọ owó ọmọ ẹgbẹ́ láti iléeṣẹ́ aládàáni, ó ní bọ́n ṣe máa ń ṣe.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Dues.
Tẹ̀ǹtẹ̀ bá nífẹ̀ẹ́ sí pé ẹ lè kàn sí mi, ẹ gba ojú òpó yìí dọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Mi fẹ́ pe nọ́mbà wọn fún yín báyìí, 09057012081. Tẹ́ bá ti rí mi, ẹ ti rí wọn, ẹ dẹ̀ ti rí NUJ ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Èkó.
Bẹ́ẹ̀ ni àìṣe púpọ̀ màmá lẹ́ẹ̀kan sí i, àjíǹde ara wa jẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yà ara ilé ànírìnjò báyìí lọ lórí ètò Ká Sálàyé tuntun níyì. Adúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa. Ẹ bá gbàgbé o, ìpolówó ọjà òun làgùn mú òwò. Ẹ kàn sí mi lórí ẹ̀rọ ayélujára èyí tí wọ́n fi hàn yín láti ìbẹ̀rẹ̀ wá kọ̀ọ̀kan náà ní lórí Facebook àti Instagram. Bó bá yìí jẹ́ pé ẹ fẹ́ pè mí ni, tẹ́ bá pè tí mi ò bá gbé oyin, ẹ dákun ẹ má bínú, ọwọ́ lè kún mi nígbà náà. Ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tàbí kẹ́ ẹ fi ohùn ránṣẹ́. Tí bá ti rí, màá kàn sí láti pàṣẹ bẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, eré àtayọ̀ tá a fi dágbére fún wa lórí ètò báyìí, ó náà tún máa fi pàdé ní ọjọ́ mìíràn, ọjọ́ ire. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.